Trust me, I'll give you money. I am Papa Africa.
Ah, kí ni gbogbo eléyìí báyìí nísìnyí? Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ ti mọ tí ọ̀tọ̀ níbi tẹ́ ẹ kú sí. Papa Africa àwọn àbí Papa kílẹ̀ pera yín, èmi fẹ́ lọ wẹ̀, mò ń bọ̀ o. Mi ò mọ nǹkan tó ṣe ń tẹ̀ ṣe bí kinní báyìí.
A few minutes later.
Kí ni wọ́n ní gbogbo eléyìí báyìí? Ṣó lóun lẹ̀ ṣì wà ní? Mi ò bí tó ti mọ tí mi ò bí tó ti ń sùn. Ló dẹ́kun mi. Problem ti ẹ nìyẹn. Papa Africa. Kí ni gbogbo eléyìí báyìí ṣẹlẹ̀ yí ẹ̀ yẹ iná tán bí táàkiri? Ọ̀nà ọ̀la ibi tó tó yìn. Wà á rí láàárọ̀ la jẹ́ kílẹ̀ mọ́ kó má ṣòwò mi fún mi. Ojú ẹ̀ bí ojú ìgúnnu kọ́. Máa tún sáwùjọ. Lórí ọlọ́pàá ń dá sọ́nù. Dáadáa. Tẹ̀yẹ́ ti kéèyàn mọ́mọ́gẹ̀ kó mọ́mọ́gẹ̀ sẹ́ẹ̀tì ẹ̀ náà tí mo mọ̀. Jẹ́ rí ọkọ̀ kó ọrùn bí ọlọ́bọ̀nbọ̀n. Ìfọ̀ ní ìfárùn burúkú. Ìfárùn ojú ọrùn ló ti ké. Àlá ló rò pé ọ̀la ìfárùn òfò ní fún ọ. Sùn òṣì látànù. Aláàtì ẹnìyẹn problem ẹnìyẹn. Alátàwọn wà àtàwọn ẹbí ẹ̀. Hello. Aláyé. Lẹ́tí mú. Ilẹ̀ tí mo jọ dá mi lóhùn, time ti ń lọ ní nǹkan tí mo fẹ́ attend sí. Ìpele tó ń ṣe mi ò mi kò bá mi lé rárá.
Yes, room mi ni náà. Kí ni wọ́n ṣe bí?
Fún kí ni?
Jesus.
Alága.
Jesus.
Get serious. What are you doing here?
The blood of Jesus.
Ní ibi tí gbogbo ojú ń ta mí báyìí. Ó ń ta mí lójú, gbogbo etí ló ń ro mí, kò bá mi lé rárá. Òun ṣe bíi pé òun ṣe dírámà, òun ṣe bíi pé òun wá bákanbákan, kò tẹ̀ yé mi. Wọ́n gbogbo ilé tó ṣe fẹ́ bá mi jọ, kí ni gbogbo ilé ìsìn náà? Ó dẹ̀ waste time tí òwò time owó ẹ̀ ní mo ti fẹ́ máa lọ. Fún mi lọ́wọ́ mi jọ, mo rẹ́ iṣẹ́ ni.
Ìwọ nìkan kọ́ ló ní problem ọ̀kọlà. Ṣé níbo ni ọkọlà ti ń ṣaṣẹ́wó? Èmi ò rọ́kọlà tó ń ṣe olóṣó rí. And then if I see ìlà lójú ẹ, báwo máa ṣe gbé ẹ? Why would I want to pick you?
Problem wa àtàwọn ẹbí ẹ̀ nìyẹn o. Problem àwọn àtàwọn mọ̀lẹ́bí ẹ̀ nìyẹn. Tó ń sọ òyìnbó sí. Ṣe pé wọ́n lọ lákọ̀wé tójú máa ti èmi ojú òun tí èmi wọn kò sẹ́ni tó mọ̀ mi, kò sẹ́ni tí mo mọ̀. Èmi máa pariwo lé ẹ lórí gbogbo àwọn aládùúgbò máa gbọ́. Ó máa mọ̀ pé gbólóṣó wọnú bí.
Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ.
Ìwọ náà ọmọ ọ̀kọlà ní ẹ ò lè máa ṣe iṣẹ́ olóṣó.
Ó dà pé ọ̀ràn yín lọ rírí. Gbàgbọ́ fún mi kò ṣe transfer fún mi ta lélẹ̀. Tẹ́kùrí ẹ̀. Fún mi lọ́wọ́ mi jọ tí máa bá tèmi lọ. Wọ́n wò ó wò mí káńdù tó ń yọ lọ́wọ́ kí lélẹ̀ ta lélẹ̀. Ó yá, máa tẹ́wọ́ mi, máa tẹ́wọ́ mi.
Fún mi ní account number.
Ta ni ẹ? Dábì náà jọ.
Lọ gbọ́ ọ̀kọlà tó lóṣù.
Problem ẹ nìyẹn. Yẹn kàn mí. 8168344421. Ṣòwò mi fún mi.
E dey smoke igbo.
Ìwọ ṣe ṣe bí ẹ̀dá kó má ṣe. Next time tó bá ti mú ọtí kó máa lo sense ẹ ọ̀dẹ̀ bóyá rí. Go away.
Ah! Olórí burúkú lọ tí o. But ìgbà tí mo rí lady lánàá, kò sí là lójú ẹ̀ náà. Bó ló ti rí là? Ẹ but ẹ gbá ṣọ́kọ̀lá tó ń ṣe olóṣù ni.